Kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yọmí Ṣókọ̀yìnbó. Mo kàn ní ká kí wa pé a kú àbọ̀ sí oṣù September, oṣù kẹsàn-án ọdún 2025. Oṣù á tù wá lára, inú wa dùn, ọ̀rọ̀ wa dayọ̀, á jèrè àwọn ọmọ wa. Àwọn ọmọ wa wọn ò ní dájú wa lọ́jọ́ ogbó. A ní ṣe àgàn alẹ́. Àwọn ọmọ wa ò ní kú lójú wa. Àwa náà ò dẹ̀ ní kú lójú àwọn òbí wa. Upon everything, ẹ jẹ́ ká tọ́jú ara wa. Let's take good care of ourselves. Especially ní tó bá ti kọjá 50, 60, 70 and above. Ẹ jẹ́ ká fi ra wa lọ́kàn balẹ̀. Nǹkan tá a bá lè afford, ẹ jẹ́ ká yé stop láti máa ṣe pé mo fẹ́ bẹ́gbẹ́ dọ́gba, nǹkan tẹ́gbẹ́ mi ń wọ̀ lèmi náà fẹ́ wọ̀. No, àpòwó níbì kan náà. Ọwọ́ nǹkan tọ́wọ́ mi ò tó máa fi gbọ̀ngbọ̀ fà á. No, ẹ má yẹ ká fàfàkùfà sí ayé ara wa because stress ó pẹ̀lú the one of the highest killer ní anywhere in the whole world. Jẹ́ ká rí doctor wa déédéé, ká jẹun tó dá sínú wa, ká má jẹun tó lọ́ràá jù, tó ní cholesterol, ká má jẹ oúnjẹ tó ní ṣúgà jù or tó ní salt jù. Ìwọ̀ntúnwọ̀nsì ní gbogbo nǹkan. Ká gbéra gbò, tá bá jẹun tán, ká ṣe exercise. Bó ti jẹ́ pé rìn ni, ká má jókòó sójú kan. Upon everything, ká sùn 7 to 8 hours, ọpọlọ wa lè reset ara ẹ̀. Ká dẹ̀ má máa sọ pé wọ́n fi àrùn ṣe wá. Wọ́n fi àrùn ṣe wá ńgbà míì. Old age máa ń tells on us. Àgbàlagbà, àwọn kankan máa máa ṣẹlẹ̀. Bóyá kò má ríran dáadáa, lọ rí doctor. O ò lè mí dáadáa, lọ rí doctor. Orí ń fọ́ ẹ, o lo oògùn kò lọ, lọ rí doctor. Ní chest pain kò lọ, lọ rí doctor. Ẹsẹ̀ ń ro ẹ́, lọ rí doctor. Kó lè má lọ develop blood clots. O ò gbọ́ràn dáadáa, má máa listen sí news or music ní high volume, lọ rí doctor ẹ̀. O ò lè yàgbẹ́ ọjọ́ 7, ọjọ́ 3, lọ rí doctor ẹ̀. Ìtọ̀ ẹ kì í ṣe pé òun ṣe period, ó dàbí pé ẹ̀jẹ̀ wà nù ẹ̀, lọ rí doctor ẹ̀. Ìgbẹ́ ó dàbí pé ó wà ó ní mucus, lọ rí doctor. Ká má máa fi nǹkan falẹ̀, ẹ jẹ́ ká máa lọ rí doctor wa. Then kì í ṣe pé ìgbà tá a bá sick la máa lọ máa rí doctor. Ẹ jẹ́ ká ní report pẹ̀lú doctor wa, so tí kankan bá go wrong, wọ́n á lè rí pé ah ah, nǹkan báyìí kò sí lára wa last year, because a lot of us, tá a bá sick la ṣe máa lọ rí doctor. Tá a bá sick, ẹ jẹ́ ká lọ fún physical, kó ṣe àyẹ̀wò tó pé fún wa. Ọlọ́run ò ní mú wa o. Ìta fi ṣe ra wa ló pọ̀ jù. A máa focus, wọ́n ṣe wá, wọ́n ṣe wá. Kò sẹ́ni tó ń ṣe ẹnìkankan sìn o. Everybody ti busy pẹ̀lú life ẹ o. Poverty wà ń ta o. Ṣé kò tó wá owó tó máa fi jẹun, tó máa fi san owó iléèwé àwọn ọmọ ẹ, tó máa fi san owó ilé ló máa máa jókòó bó fẹ́ máa ṣe èèyàn kan? Ẹ má yẹ ká ṣọ̀lẹ. Ẹ yẹ ká ṣiṣẹ́ nígbà tá a yàn, ká má farúgbó ara ṣiṣẹ́. Ká má dẹ̀ máa sọ̀rọ̀ ọmọlàkejì wa láìda. Ká má jókòó sí ìdí ìbàjẹ́ èèyàn. Ká má gang up lórí èèyàn torí àfẹ́ràn wọn. Ọlọ́run ò ní mú gbogbo wa o. Happy new month.